Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa sùn ní alẹ́ àná tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ sùn, wọn ò lè jí mọ́, ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́ àti ìdílé wa. Ó jẹ́ ká sùn láyọ̀ àti àlàáfíà, a sì tún jí sí ìmọ́lẹ̀ alààyè. Lórúkọ Jésù Olùgbàlà, ìjáde lọ wa nírìn àjò òpin ọ̀sẹ̀ yìí kò ní di òpin ẹ̀mí wa. Ẹnikẹ́ni nínú wa kò ní gbúròó kèrè ìbànújẹ́, ọkàn rẹ ò ní bàjẹ́ lọ́jọ́ òní. Ọmọ aráyé ò ní fẹ́ kún ràn ọ́ lọ́wọ́, ojú ò dẹ̀ ní tì ọ́. Gbogbo àwọn ìrìn àjò tí ń bẹ níwájú rẹ nípìn ọ̀sẹ̀ yìí, wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwé Sakaraya orí 3 ẹsẹ̀ 5 ni mo fẹ́ kà kó tó di pé mo súre fún wa ní àárọ̀ yìí. Mo sì wí pé jẹ́ kí wọ́n fi láwàní mímọ́ wé e lé orí. Wọ́n sì fi láwàní mímọ́ wé e lórí. Wọ́n sì fi aṣọ wọ̀ ọ́. Áńgẹ́lì Olúwa sì dúró tì í. Hallelujah. Ohun tí mo fẹ́ lò ń bẹ̀ yẹn láàárọ̀ yìí láti fi bá wa sọ̀rọ̀ ni pé wọ́n fi aṣọ wọ̀ ọ́, áńgẹ́lì Olúwa sì dúró tì í. Ẹni tó bá ka ìtàn yìí láti ìpìlẹ̀ yóò mọ̀ wípé Joshua olórí àlùfáà, òun ni ọ̀tá, òun ni Sátánì ló dojúkọ. Òun ni Sátánì fi aṣọ ẹ̀gàn àti ìtìjú, aṣọ èérí wọ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run torí pé Olúwa pa láṣẹ fún Sátánì kán bọ́ aṣọ yẹn lọ́rùn rẹ̀ kí àwọn áńgẹ́lì kí wọ́n fi aṣọ mímọ́ kán fi wé e lórí, kí wọ́n fi àmùrè òtítọ́ kán fi dé lórí. Na áńgẹ́lì wá dúró tì í kí Sátánì má bàa dojú ìjà kọ mọ́. Lónìí, lórúkọ Jésù, áńgẹ́lì Olúwa máa dúró tì ẹ́. Sátánì rò pé òun ti ṣe àṣeyọrí lórí ayé Joshua, ṣùgbọ́n Ọlọ́run jáde sí Joshua lọ́nà ìyanu nípa títú sílẹ̀ kúrò nínú ìdè Sátánì, nípa dídójú ti Sátánì nípa ọ̀rọ̀ ayé rẹ̀. Ẹnìkan ń bẹ níbi tó ń gbóhùn mi lọ́jọ́ òní, ọ̀run máa dójú ti Sátánì lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Gbogbo ohun tí Sátánì rò pé òun ti ṣe láṣeyọrí lórí rẹ̀, lórúkọ Jésù Olùgbàlà, ọ̀run máa dójú tì. So Sátánì rò pé bóyá ọwọ́ òun ti ba Joshua, ṣùgbọ́n Ọlọ́run tú Joshua sílẹ̀. Ọlọ́run ṣàánú fún un. Mi ò mọ ohun tí ọ̀tá rò pé òun ti bàjẹ́ nínú ayé rẹ̀, ọwọ́ àtúnṣe máa kàn. Bíbélì wípé wọ́n sì fi aṣọ wọ̀ ọ́. Gbogbo aṣọ tí ọ̀tá ti bọ́ lọ ní ara rẹ̀, gbogbo aṣọ àṣírí bíbò tí wọ́n ti bọ́ lọ lára rẹ̀, kọ́run kó fi wọ̀ ẹ́ padà. Aṣọ ògo, aṣọ òdodo tí ọ̀tá ti bọ́ lára rẹ̀, kọ́run kó fi wọ̀ ọ́ padà. Bí Ọlọ́run bá lè ṣẹ́gun fún Joshua, ìwọ náà máa rí ìṣẹ́gun gbà lọ́jọ́ òní. Ẹ tẹ́wọ́ síwájú kí n súre fún yín. Bí ẹ ṣe ń jáde lọ nírìn àjò òpin ọ̀sẹ̀ yìí, ọba alátúnṣe kó tún ayé rẹ̀ ṣe. Aṣọ ẹ̀gàn kọ́run kó bọ́ lára rẹ̀. Dípò aṣọ ẹ̀gàn, wàá wọ aṣọ ẹ̀yẹ lọ́jọ́ òní. Dípò aṣọ ìtìjú, wàá wọ aṣọ àlàáfíà lọ́jọ́ òní. Áńgẹ́lì Olúwa máa dúró tì ọ́. Gbogbo ibi tí ọ̀tá ti ń jẹ ọ́ níyà, lórúkọ Jésù, Ọlọ́run yóò gbèjà rẹ̀ jà. Ní orúkọ Jésù, àwọn ògo tó ti ṣí lọ nínú ayé rẹ̀, ọ̀run yóò dá padà fún ọ nírìn àjò òpin ọ̀sẹ̀ yìí. Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀, ojú òní tì ọ́. Ò ní bànújẹ́ lọ́jọ́ òní. Lórúkọ Jésù, ò ní gbúròó kèrè bànújẹ́, ọkàn rẹ̀ ó balẹ̀, ò dẹ̀ ní dààmú. Yóò bọ́ sí fún ọ, á ṣe é ṣe fún ọ bí tí wọ́n ti ní kó wá gbà, ìwọ ló máa bọ́ sí lọ́wọ́. Lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Èmi tí ń tòótọ́, The Reverend Paul Olúwapọ̀nmilé Ògúnládé, láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rì Tinubu bus stop